Tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, a kì í rẹ́nìkan àbá ṣeré. Ọ̀rọ̀ Funny Thinker ó rí ẹja jèbùrẹ́ àwo olùgbẹ́bẹ̀. Yorùbá ní ọmọdé ìwòyí wọ́n kéré nímọ̀, wọ́n sì kéré lọ́gbọ́n, ibi ọgbọ́n ń pa wọ́n, wọn kò lọ́gbọ́n. Mọ̀jẹ̀sí wòye wọ́n kéré lóye, wọn ò lóye kankan. Mo wọ̀rọ̀ Funny Thinker láti bí àyà àjẹta, mo sì bú sẹ́rìn-ín. Ẹni abáledámú ni wọ́n ń fún gbèdéke ìgbà. Ẹni ọba kéré sí ni là ń fún gbèdéke ìgbà pé tó ọba tó bẹ́ẹ̀, àbẹ́ni ẹ téèyàn lè pàṣẹ fún, àmẹ́ni tó bá lè ra nípa jẹ́ tó lè dún nínú, èèyàn kì í bárú wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀. Bọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, ó ní bẹ́yìn ó sì bá gbàlagbà sọ̀rọ̀, tágbàlagbà ó sì fi wo ibi tọmọdé tí ń sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ tọmọ yìí sọ ó mú làákàyè wá. Àmọ́ kò jọ mí lójú. Ọlọ́run lè kẹ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ò ní gẹ̀ẹ́. Ọlọ́run ó fi làákàyè jíǹkí rẹ, ó wá kú kó mọ̀ gbé kalẹ̀ síbi tí ó ti yé ọ. Àmọ́ lóyè Sunday Igboho, wọ́n ní bàbá gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹ́nìkan bá ṣeré. Wọ́n láwọn náà máa ṣẹ̀yàn. Àwọn táwọn bá ṣẹ̀ náà sì máa dáríjì àwọn. À ń ṣe lọ́hùn gan yín dáríjì ní. Kí wá ló dé táwọn ò ní fojú fò ó? Ọmọ àwọn lọ jẹ́. Àwa tá a jọ́mọ Ìgbòho yìí gan-an. Ṣé Funny Thinker ọlẹ́fẹ̀mí gan lọ́tìmẹ́tàn? Orúkọ a máa ro mọ àpèjáyè èèyàn. You think funny. That is why your statements are funny. Maybe you should change your name to reality thinker, wise thinker, wisdom thinker, knowledge thinker, not funny thinker. Èèyàn kì í bá gbàlagbà sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ bójú akátá bá wá léwó sẹ́nu ẹdìyẹ ló yẹ ká ti gbọ́. Lọ́jọ́ orí wo sọ́jọ́ orí wo, ta ni àti ta ni níwájú ta ni. Àmọ́ má dàrú aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. Má dàrú aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. Nítorí èní kọ́, nítorí ọ̀la ni.